Ìlàkàkà ẹ̀dá nínú ayé ò mọ níwọ̀n. Iṣẹ́ lọmọ dúníyàn ń ṣe, kí á tó jẹ fún mọ̀lẹ́bí jẹ, kí á tó wẹ̀wù oge dára ká má bàa ṣẹ̀sín láwùjọ. Láìsí àní-àní, ọmọ ènìyàn ń gbìyànjú. Ṣùgbọ́n kí ló dùn lẹ́yìn iṣẹ́ òòjọ́ ẹni bí ìsinmi ayọ̀ ojàre, pàápàá irú ìsinmi èyí tí ènìyàn ṣe nígbà tí ó ń gbádùn ètò tó láàmìlaaka pẹ̀lú àwọn mọ̀lẹ́bí rẹ̀. Háà! Jẹ̀lẹ́ńkẹ́. Ìdí nìyí tí mo fi ń mú ètò Alẹ́ Ìṣirò wá sétígbọ̀ọ́ yín bí ẹ kò bá tíì gbọ́ tẹ́lẹ̀. Ètò tí ó kó ẹ̀kọ́ kíkọ́ pẹ̀lú ìdárayá sínú ni. Ẹ ó máa pàdé Ọ̀jọ̀gbọ́n Gàfárì ọmọ Lúkúmọ̀nù, ògbóǹtagì onímọ̀ ìṣirò àti àwọn akẹgbẹ́ wọn níbi tí wọ́n ti ń fi ìṣirò dára ní ìlànà àti àṣà Yorùbá. Àǹfààní wà fún yín láti pè wọlé ṣèbéèrè kíbéèrè tó bá wù yín nínú ìmọ̀ ìṣirò. Ìfigagbága wà fún àwọn akẹ́kọ̀ọ́ wa gbogbo. Ẹ sì tún ní àǹfààní láti jẹ̀bùn lọ́lọ́kan-ò-jọ̀kan nígbà tí ẹ bá perégedé níbi àwọn ìbéèrè tí a ṣe lórí ètò. Kedere lẹ́ ò máa wò wá lórí Facebook lálaalẹ́ Sátidé ní déédéé agogo 9. Èyí ìwọ náà ṣe látàárọ̀ tó ọ̀rẹ́ mi, àsìkò tó wàyí láti jẹ̀gbádùn ètò Alẹ́ Ìṣirò. Alẹ́ Ìṣirò, ìsinmi dùn lẹ́yìn iṣẹ́. Alẹ́ Ìṣirò, tírélà ìmọ̀, àṣà àti ìdárayá.
Ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tí ẹ ti ní àǹfààní láti máa gbọ́ wa lọ́yọ̀ọ́ ní nìbàdàn, ní Ìlọrin àti gbogbo ibi tẹ́ ẹ ti ní àǹfààní láti máa gbọ́ wa. Mo kí wa káàbọ̀ sí orí ètò ọlọ́sẹ̀ọ̀sẹ̀ wa Ilé Ìṣirò, ibi tí a ti máa ń mú ẹwà eléyìí tí ó wà nínú ìṣirò ní èdè abínibí wa. Èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín, Gàfárì Lukumon. Mo tọrọ gáfárà pé ó pẹ́ mi láti bẹ̀rẹ̀ ní alẹ́ tòní. Gẹ́gẹ́ bí ẹ ṣe rí nínú àtẹ̀jáde tí mo ṣe, òun náà ni pé ètò wa lálẹ́ tòní yóò gba ọ̀nà àrà ọ̀tun yọ. Ìta sábà mọ̀ lórí alẹ́ ìṣirò wa, òun náà ni pé àwọn iṣẹ́ tó jẹ mọ́ ìtẹ̀lé olójoojúmọ́ wa wọn a máa fi ń ṣe eré là máa ń fi ọmọ ayò ṣe ní orí ẹ̀rọ Kahoot, tó jẹ́ pé a gbé ìbéèrè síbẹ̀ ni ó wá wá ní agbọ́nrin ìdíje. So tí ẹni tó bá pérégedé jùlọ ẹ tá mọ̀ fún wọn ní ẹ̀bùn. Ọpẹ́ púpọ̀ ní ọwọ́ àwọn tí wọ́n so ń gbọ́wọ́ ẹ̀bùn náà. Ẹ dẹ̀ rí i pé lọ́sẹ̀ tó lọ, ẹ̀bùn náà rú gọ́gọ́ díẹ̀ sí i torí ẹlòmíì ó tún ṣe kí ni, ó tún kún wa. Ẹ̀bùn eléyìí tó yẹ ká há, tó bá yẹ pa bá lo Kahoot yẹn, òun náà la máa ṣe kí ni, òun náà la máa há lọ́sẹ̀ tòní. Kí ni yóò máa dálé lórí lọ́sẹ̀ tòní? Òun náà làlàyé tí mo ti ṣe. Ẹ rí i pé àwa tá a bá ń bá wa lọ lórí ìtẹ̀lé olójoojúmọ́ wa yẹn o, so eléyìí tá a máa ń gbé síta, méjì ló máa ń pín sí o. Alákọ̀ọ́kọ́ òun ni lórí báyá bí àwọn iṣẹ́ iléèwé gíga tàbí àwọn tó wà ní fásitì àkọ́kọ́ tí a mọ̀ sí first year undergraduate student. A máa ń gbé àwọn iṣẹ́ tó jọba àwọn jáde, a máa ń gé kúrú kúrú lójoojúmọ́. So alóhùn ló wà ní kíni o lórí ìtẹ̀lé olójoojúmọ́ wa yẹn. Ibẹ̀ ní dédìje wa dẹ̀ sì máa ń dálé lórí. Bẹ́ẹ̀ a rí i pé ọ̀pọ̀lọpọ̀ máa wò pé, dákun, èmi kú ti parí iléèwé mi, èmi ò bùkátà láti lọ ka nǹkan kan mọ́ jáde, ṣé bí mo ti parí. Àwa wò pé ọ̀nà wo la lérò pé àfojúsùn wa pé káwọn èèyàn mọ̀ pé kí ni o, ìṣirò iṣẹ́ tó dùn ni, iṣẹ́ tó dẹ̀ ṣèrọ̀ ni. Ọgbọ́n la lè dá láti jẹ́ pé kí àwọn èèyàn tó ṣe kí ni o, kí wọ́n túbọ̀ darapọ̀ mọ́ wa láti jọ mọ gbádùn ìṣirò yìí náà lọ. A wò pé ká dá ìtẹ̀lé olójoojúmọ́ wa yẹn náà tá à ń pè ní kí ni o, ìṣirò níṣẹ́jú kan. Ẹ rí i pé àwa tá a bá ti ń bá a ká lọ ìṣirò níṣẹ́jú kan yìí, a máa ń fún wa láwọn ẹwà eléyìí tó bá wà nínú ìṣirò. Lára rẹ̀ eléyìí tá a ṣe ní ọ̀sẹ̀ tó kọjá wọn náà ni pé kí ni o, tẹ́nìkan tẹ bá kàn fún láwọn ìṣirò pẹ́pẹ́pẹ́ kan tó wá fún yín ní èsì tí ìṣirò òun bá jẹ́, ẹ lè sọ iye ọjọ́ ìbí rẹ̀, bẹ́ẹ̀ ni bóyá ọjọ́ tí wọ́n bí àti inú oṣù wo ni wọ́n bí sí. A mọ̀ pé léyìí ṣe pàtàkì torí kódà àwọn tí wọ́n jẹ́ àwọn ìyá wa, àwọn ìyá ọlọ́jà ni o, tí wọn ò ṣe kí ni o, tí wọn ò tiẹ̀ lọ léèwé rárá, àwọn náà ń lo ìṣirò nínú ìgbésí ayé wọn, bí wọ́n fẹ́ tajà ni o, àbí wọ́n bá tiẹ̀ ẹ́ rí pé nínú ìgbà tí àwa ọmọ ike náà ni wá, ṣùgbọ́n bàtà tún kéré jù báyìí lọ, ẹnìkan báyà tí bá ń tajà tí ó bá mọ iye owó, inú wa máa ń dùn láti lọ sọ́dọ̀ rẹ̀, kọ́lọ́n kó foríjì wá, torí a mọ̀ àwọn owó tó bá jọmọ́ bíi náà a lè dàrú mọ́ lójú tí ó fi sí chéńjì kó. Ẹ pé àwọn ìyá ọlọ́jà náà, wọn ò lọ léèwé tó tọ́, ṣùgbọ́n tó máa ń bá wọn tẹ̀lé òun ká lọ, wọ́n lè ṣe kíni o, wọ́n lè mọ ọ̀rá àwọn ẹ̀kọ́ kan kọ́ àbí méjì ní orí rẹ̀, torí kíni o, èdè abínibí wa náà la fi ń ṣàlàyé. Nínú àwọn ìtẹ̀lé yẹn tí a mọ̀ sí ìṣirò oníṣẹ́jú kan wọn, àwọn àǹkọ́ wa bá ṣe lè di ẹ̀rọ ìṣirò gangan fúnra wa, tó jẹ́ pé àwọn ìṣirò táwọn owó pé bóyá ó le jù, a lè ṣe lágbárí wa níṣẹ́jú àáyá kan láì jẹ́ pé a lo ẹ̀rọ ìṣirò.
Àti wá níbi ẹ̀kọ́ bíi mẹ́sàn-án lórí rẹ̀ o, tá à ń fún wa láwọn òfin ọlọ́kan ọ̀jọ̀kan, bí a tá bá fẹ́ multiply ní o, tá bá fẹ́ add ní o, àbí gbogbo àwọn kọ̀ọ̀kan tá a fẹ́ ṣe. So a níbẹ̀ náà ni ìbéèrè wa ni ó ti mọ̀ jáde lásàálẹ̀ tòní. So bó ládẹ kí là ń fẹ́ fún wa, òun náà ni pé màá fún wa láǹfààní láti pè wọlé. Tá a bá pè wọlé, bóyá nínú àwọn ẹ̀kọ́ tá a ti kọ́ sẹ́yìn, a fẹ́ wò pé àwọn wo ló ti ń bá wa ká lọ. Ẹ wàá sọ bóyá ó kéré tán mẹ́fà nù rẹ̀. Ok náà pé òfin lélẹ́yìí gẹ́gẹ́ bí òfin tẹ́yìn bá multiply àwọn nọ́mbà tó bá já san nine pẹ̀lú five. Ẹ rí i pé tá a máa ń ṣe bẹ́ẹ̀ náà ni pé a ní nine alákọ̀ọ́kọ́ yẹn, á máa multiply rẹ̀ pẹ̀lú five tó jẹ́ 45. Àwọn nine tó kù yẹn, á gbé wọn sí láàrin àtàwọn báwọn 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 náà, pé bóyá tẹ fẹ́, ẹ bá fẹ́ mọ ọjọ́ orí èèyàn pẹ̀lú ẹfun oníṣirò kékeré ni o. Fún àtàwọn máa ń darapọ̀ tá a bá mọ̀ tẹ́lẹ̀, òun náà ni pé tẹ bá mọ ọjọ́ orí yẹn, ẹ mọ̀ sọ fún wa àbọ́jọ́ tí wọ́n bí yín, oṣù tí wọ́n bí yín o, bóyá oṣù kejì ni àbóṣù kejì ni o, ẹ multiply rẹ̀ pẹ̀lú two. Tẹ bá multiply rẹ̀ pẹ̀lú two tán, ẹ rò pẹ̀lú five. Tẹ bá rò pọ̀ pẹ̀lú five tán, ẹ multiply rẹ̀ pẹ̀lú five, kẹ wá yí do sí answer yín. Ìyẹn tó bá jẹ́ sí ìhun tẹ bá sọ jáde pẹ̀lú àwọn ìṣirò pẹ́pẹ́kẹ́ ta àwọn òṣè kí ni àsọjọ́ tí wọ́n bí yín ẹ àti oṣù tó tí wọ́n bí yín sí. Eléyẹn kì í ṣoògùn. Ẹ rí i pé inú ẹwà ìṣirò náà ni, inú ẹwà ìṣirò náà ni. A máa bẹ̀rẹ̀ ní àìpẹ́ tí mo mọ fún àwọn èèyàn láti àǹfààní láti mọ pè wọlé. Wọ́n ti ń pè mí, ṣùgbọ́n kí n tó bẹ̀rẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ àwa tí a fi ètò náà sọ́wọ́. Olóyè Awal Adépọ̀jù, ẹ ṣé pọ̀ tẹ́ bá nífẹ̀ẹ́ sí ètò náà, tẹ́ dẹ̀ bá fi sọ́wọ́. Olóyè Abdulbasit Ismail, ẹ ṣeun púpọ̀ tí ẹ bá nífẹ̀ẹ́ sí ètò náà, tẹ́ dẹ̀ bá fi sọ́wọ́. Ẹ dákun, ẹ tún bá fi sọ́wọ́ fún àwọn ọ̀pọ̀lọpọ̀ tí a lérò pé wọ́n lè jàǹfààní lórí wọn. So tábà rẹ̀ tó tún fẹ́ so ń gbọ́wọ́ ẹ̀bùn láti fi mọ́ ṣe kóríyá fún àwọn ọ̀jọ̀gbọ́n wa tí wọ́n ń ṣe kíni o, tí wọ́n wà tí wọ́n ń ṣe ìdíje náà, a lè kàn sí mi, á dẹ̀ mọ́ bá yín fi ẹ̀bùn yín jíṣẹ́. Olóyè Matthew Ọlálẹ́yẹ, àdúpẹ́ pẹ́ lọ́wọ́ yín o. Olóyè Kwam, ẹ ṣé púpọ̀ tí ẹ tún gbé ẹ̀bùn ilé ìtàmọ̀ fún àwọn tó bá perégedé jùlọ tàbí tí wọ́n bá pè wọlé tí wọ́n dẹ̀ sọ ìṣirò lẹ́nu lálẹ́ tòní. Olóyè Ọlá Ọ̀yọ̀rọ̀kíb láti ìlú Ọ̀yọ́, ẹ ṣé pọ̀ tí ẹ darapọ̀ mọ́ wa, tí ẹ dẹ̀ bá fi ètò náà sọwọ́. Nọ́mbà tá a mọ̀ pé wọlé lálẹ́ yìí tí a dẹ̀ mọ̀ gbọ́ wa kétékété lórí ètò, òun náà ni ó ti wà lójú mọ́ọ̀márùn mi yẹn. So 08162942400, 08162942400, lórí WhatsApp náà ni o. Ẹ dákun, ẹ mọ̀ pé nọ́mbà wọn directly. Tẹ́ bá pè directly, ó súnmọ́ èèmọ̀ láǹfààní láti gbé. 08162942400. So ńbẹ náà ni a mọ̀ pè sí. Hello, ẹ ti wà lórí ètò. Hello. Tọ ẹ ńgbà mo gbé sí orí ìjọ wa ní WhatsApp pé àwọn mélòó ni ó darapọ̀, so àwọn bíi mẹ́fà ni wọ́n ní wọ́n ṣe ìlérí páwọn ó pè wọlé, táwọn mẹ́fà sì ń wò pé bóyá bóyá ẹ̀rù ń bà wọ́n náà ni. Mo nígbàgbọ́ pé wọ́n retí ẹnìkan tí ó kọ́kọ́ pè wọlé. Ọ̀yà, ẹnìkan ti fẹ́ síde o. Hello, ẹ ti wà lórí ètò. Ẹ káalẹ́, ẹ ti wà lórí ètò. Kí lorúkọ yín, bó lẹ ti ń pè o?
Orúkọ mi ni Moshood Abiola láti ìpínlẹ̀ Kwara.
Olóyè Moshood Abiola láti ìpínlẹ̀ Kwara, ọ̀jọ̀gbọ́n HK dash nù. Kàwú tó lóhun mí sí lálẹ́ yìí.
Ẹ wo, àfi bá a ṣe tún rí tẹ gbọ̀nà àrà yọ sí wa lálẹ́ yìí.
A ní ká gbọ́nà ara yọ báwọn náà ni. Kí lẹ ẹ fẹ́ bá a dá sétò, olóyè?
Tẹ bá fún wa láǹfààní.
Ọ̀yà, ẹ̀sùn ńlẹ̀, àwọn yẹn ń gbọ́ yín kétékété.
Tọ́, lára àwọn ìṣirò tẹ́ ti kọ́ wa ní oníṣẹ́jú kan, òun ni pé tá a bá fẹ́ square number tó bá yẹ pé ó parí pẹ̀lú five. Ẹni pé tá a ṣe ni pé a mọ̀ mú nọ́mbà lákọ̀ọ́kọ́. Bóyá lápèjúwe, a fẹ́ multiply 35 square. Wàá mú three. A wá multiply rẹ̀ pẹ̀lú nọ́mbà tó bá tẹ̀lé three níbi òǹkà nọ́mbà tí ń ṣe four.
Tí ń ṣe four.
Mo já sí pé a mọ̀ multiply three tó bẹ̀rẹ̀ 35 pẹ̀lú four tó tẹ̀lé three níbi òǹkà nọ́mbà. So three times 12.
So five tó wá parí 35, á square rẹ̀, yóò máa jẹ́ 25.
So
So èsì rẹ̀ ó máa jẹ́ 1225.
Ẹ ṣe pọ̀. Ajá sí pé tí bá ní 45 square pẹ̀lú ń tẹ́ sọ ohun, olóyè, kí ni ó máa jẹ́?
Yóò máa jẹ́ 2025.
Ẹ ṣeun. Alákọ̀ọ́kọ́ ni. Ó yá, ẹ fún wa lófin kejì.
Òfin kejì tẹ́ tún ń kọ́ wa òun ni pé tá a bá fẹ́ add nọ́mbà papọ̀, tó sì jẹ́ sí pé nọ́mbà yẹn ó lè fi rọrùn bí a nọ́mbà two digit nọ́mbà méjì. So tá a bá fẹ́ add ẹ̀ papọ̀, a lè kọ́kọ́ máa yọ ní tó bá lé níbi nọ́mbà kejì tó rò, ká kọ́kọ́ add ẹ̀ papọ̀ báwọn náà, ká tó wá fi ní tó bá lé lórí rẹ̀, ká tó wá fi kún un.
Ẹ fún wa lápẹẹrẹ ká lè ṣe torí àkókò. Ẹ fún wa lápẹẹrẹ kan. Ẹ ṣeun.
Orúkọ yẹn, tá a bá fẹ́ add 68 papọ̀ mọ́ 45, a lè kọ́kọ́ add 68 mọ́ 40, tó máa jẹ́ 108. Ká wá tó add five tó wà lórí 40, five kan tó máa jẹ́ 113.
Ẹ ṣe púpọ̀. Ó yá, ẹlẹ́ẹ̀kẹta. Hey,
Ẹlẹ́ẹ̀kẹta, tá a bá fẹ́ multiply nọ́mbà pẹ̀lú nine, bóyá nine méjì ni àbí nine tó jù bẹ́ẹ̀ lọ, tó sì já sí pé digit kan náà, iye number of digits kan náà làwọn méjì jọ ní. So lápèjúwe, bóyá a fẹ́ multiply 6324 nísìnyí, àbí ká sọ pé 425 mọ́ 999. Ẹ sọ pé a yọ one kúrò nínú 425, yóò mọ̀ já sí pé yóò mọ̀ fún wa ní 424. A wá máa mú nine tó wà nísàlẹ̀, a máa yọ kúrò nínú àwọn nọ́mbà tó wà lókè lẹ́yọ kọ̀ọ̀kan. So yóò máa jẹ́ nine minus four, nine minus two and nine minus four.
Ẹ ṣe pọ̀, ọ̀jọ̀gbọ́n. Ó di mẹ́ta. Ó yá, ẹlẹ́ẹ̀kẹrin. Hey, ọ̀jọ̀gbọ́n tí wọ́n ti ń gbọ́. Ó yá, mò ń gbọ́ ẹlẹ́ẹ̀kẹrin.
Tá a bá fẹ́ multiply number pẹ̀lú 11, ara àwọn ìtẹ̀ ṣàlàyé fún wa náà ni. Ẹni pé tá a fẹ́ multiply number pẹ̀lú 11 tó jẹ́ two digit number, a máa kọ nọ́mbà tó bá bẹ̀rẹ̀ nọ́mbà náà sí ibì kan, á fi àyè kalẹ̀, á kọ nọ́mbà tó bá parí nọ́mbà náà sí ìparí, á wá ro nọ́mbà méjì náà papọ̀.
Á wá rò wọn papọ̀.
Á wá kọ sí àárín.
Ajá sí pé tí bá ní 32 times 11, olóyè, kí ni ó máa jẹ́ báwọn?
32 times 11, á kọ three, á kọ two, á wá add three plus two, yóò máa jẹ́ 352.
Ní 352. Ẹ ṣe púpọ̀. Ó yá, ẹlẹ́ẹ̀karùn-ún. Àwọn yẹn ti ń dógbé. Ó yá, ètè ṣe tán. Ó yá, ẹlẹ́ẹ̀karùn-ún, olóyè. Màá fún yín láì tẹ́ bá ti sọ ẹlẹ́ẹ̀karùn-ún, kódà ẹ mọ́ sọ ẹlẹ́ẹ̀kẹfà mọ́, ẹ ti jẹ̀bùn. Ó yá, ẹlẹ́ẹ̀karùn-ún.
Ó dáa sà. Tá a bá fẹ́ multiply nọ́mbà tó jẹ́ pé nine ni, nine ni àti nọ́mbà náà papọ̀ mọ́ five. A máa jẹ́ pé a máa multiply èyí tó jẹ́ ìpìlẹ̀ ní nine times five, which is 45. Àmọ́ ká sọ pé a fẹ́ multiply nine nine papọ̀ mọ́ five, a máa multiply nine alákọ̀ọ́kọ́ mọ́ five, yóò máa jẹ́ four. A wá kọ five rẹ̀ sí parí. Nine iye tó bá ṣẹ́kù, a máa kọ sáàárín rẹ̀.
Ẹ ṣe púpọ̀, olóyè. Ọpọlọ yín ò ní dàrú. Pẹ̀lú ògo Ọlọ́run bá láti ọ̀dọ̀ àwọn tí wọ́n sún gbọ̀wé ètò lálẹ́ yìí, ẹ ti jẹ káàdì 1,000 tàbí owó tó bá ṣe déédéé pẹ̀lú rẹ̀. So lẹ́yìn ètò, so a mọ̀ kàn sí, a mọ̀ fún yín.
Ọlọ́run mọ̀ ràn án lọ́wọ́ sókè.
Àmín, àmín, àmín. Ẹ ṣé púpọ̀, ọ̀jọ̀gbọ́n. Ẹ sì ṣe tẹ̀ mọ́ darapọ̀ mẹ́tò wa ní gbogbo ìgbà tẹ́ ṣe bá wa fi sọ́wọ́ alẹ́ òpẹ́ sì bá darapọ̀ ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ ṣé púpọ̀, olóyè láti Ìlọrin. HK dash ni wọ́n tún ti darapọ̀ mọ́ wa wọn. Ẹ rí i pé wọ́n sọ márùn-ún bẹ́ẹ̀. Mo ti fún yín láàyè nísìn, ẹ mọ́ páyà mọ́, ẹ sọ márùn-ún bẹ́ẹ̀ kọ́ wọ́n jẹ́ mẹ́fà. Ẹlòmíì tún ti pè wọlé o. Hello, hello, hello. Àtọ̀ àgbọ̀yìn o. Hello, ẹ ti wà lórí ètò.
Hello.
Hello, ẹ ti wà lórí ètò.
Hello.
Hello, ẹ ti wà lórí ètò, à ń gbọ́ yín. Ó rebete. Nọ́mbà tí a mọ̀ pè sí òun náà ni nọ́mbà tí à ń rí lójú àpàtì mi yẹn, 08162942400, 0816294. Hello, ẹ ti wà lórí ètò. Hello, ẹ káalẹ́, ẹ ti wà lórí ètò. Kí lorúkọ yín, bọ́lá tí ń pè o?
Hello, ẹ káalẹ́.
Ẹ káalẹ́, à ń gbọ́ yín. Kí lorúkọ yín, bọ́lá tí ń pè?
Orúkọ mi ni Abdulbasit.
Abdulbasit Ismail, láti bọ́lá tí ń pè wá o?
Láti ìlú Ìṣẹ́yìn ni sà.
Ok, olóyè Basit Ismail láti ìlú Ìṣẹ́yìn, ẹ fẹ́ bá a dá sétò?
Láti ìlú Ìṣẹ́yìn.
Ẹ fẹ́ bá a dá sétò?
Hello, sir.
À ń gbọ́ yín, ẹ fẹ́ bá a dá sétò?
Mo fẹ́ ṣàlàyé nípa ẹ̀kọ́ oníṣẹ́jú kan tí ẹ̀kọ́ wa ní sà.
Ọ̀yà, ẹ̀ ń sọ́ndẹ̀, olóyè, à ń gbọ́ yín, gbogbo àwọn aráàlú ń gbọ́ yín o. Ẹ̀rọ ìlàlẹ̀ tó ní olóyè Basit Ismail, tẹ́yìn bá ń gbọ́ wa.
Hello, sir.
Ọ̀yà, à ń gbọ́ yín, ẹ̀ ń sọ́ndẹ̀.
Hello, à ń gbọ́ yín.
Ẹ̀ ń sọ́ndẹ̀.
Tí ó jẹ́ òfin ìgbẹ̀yìn tí ẹ ṣe. Tí yẹn bá fẹ́ multiply nine pẹ̀lú nọ́mbà kan, pẹ̀lú pàápàá jùlọ tó bá jẹ́ five. So ní àpẹẹrẹ nísìn, tí yẹn bá fẹ́ multiply 99 pẹ̀lú five, èèyàn ó kọ 99 times five, yóò jẹ́ 45. Èèyàn ó kọ four, èèyàn ó sì kọ five náà. Èèyàn wá kọ nine tó bá ṣẹ́kù, èèyàn ó kọ sí parí rẹ̀ tó bá jẹ́ digit méjì.
Ọ̀dà.
Tó bá sì jẹ́ digit mẹ́ta.
Ọ̀dà, tá a ká gbé 999 times five lẹ fẹ́ ṣe nǹkan, kí ni ó máa jẹ́ ní kánmọ́kánmọ́, ní kánmọ́kánmọ́?
999, digit mélòó ni nine tẹ̀sọ́?
Mẹ́ta.
Yóò jẹ́ 45, á wá kọ nine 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 méjì yẹn, á kọ sí.
Sorry, ọ̀yà.
Yóò jẹ́ 4995.
Ẹ ṣeun, òfin alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ńkọ́? Ẹ tún fẹ́ sọ ìwọ nínú rẹ̀ lẹ tún fẹ́ sọ fún wa.
Òfin ẹlẹ́ẹ̀kejì ni àwọn ní square. Tí yẹn bá fẹ́ ṣe square, pàápàá jùlọ bíi 25, square tó bá ní five nínú, bíi 25, 35 àti àwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó jẹ́ five ní. So ìyẹn ó ṣe multi, ìyẹn five times five tó jẹ́ square root five yóò jẹ́ 25.
Tó jẹ́ square root five àbí square five? Ẹ túnra yín ṣe, olóyè.
Mo ní square five. Square five tó bá jẹ́ tó ní two ní. So ká ní bí 25 lápèjúwe. Yóò ṣe five times five tó máa jẹ́ 25. Yóò wá kọ two sí, yóò kọ two sí.
Ah, kò
Yóò jẹ́ 25.
Ọ̀dà, pẹ̀lú òfin tẹ́ sọ ohun, kẹ́yìn lè mọ̀ pé gbọ́ yé dáadáa, kí ni 35 square ó mọ̀ jẹ́ lágbárí yín? Ẹ yẹ ṣàlàyé bí 35 square ó mọ̀ jẹ́.
35 yóò jẹ́ five times five, ó máa jẹ́ 25. Yóò wá kọ, yóò wá ro three àti five yẹn, yóò jẹ́ three plus five, ó máa jẹ́ eight, yóò jẹ́ 825.
Ẹ gba òfin yẹn o, ẹ gbòfin yẹn, ẹ sọ mí ọyọ kan lẹ́sẹ̀ gbà. Ọyá, ẹ sọ mí, ẹ sọ mí. Eléyìí òfin wọn correct. Òfin tẹsán fẹ́ sọ ni pé tá a bá ń square nọ́mbà tó bá parí pẹ̀lú five, a máa mú digit alákọ̀ọ́kọ́. Ká pé 25 square mo fẹ́ wá, ẹ máa mú digit alákọ̀ọ́kọ́ tí ń ṣe two yẹn, ẹ máa multiply rẹ̀ pẹ̀lú nọ́mbà tó tún kàn ló ń kà tí ń ṣe three, yóò máa jẹ́ two times three, six. Ẹ máa kọ 25 sẹ́yìn rẹ̀. So ti yé yín báwọn? Ọ̀yà, ẹ sọ mí, ẹ sọ mí, ọ̀yà, ọ̀yà.
Òfin ní òun ní a fẹ́ multiply 999, nọ́mbà tó bá jẹ́ 999 pẹ̀lú àwọn nọ́mbà kan. Bẹ́ẹ̀ bí àpèjúwe ní ìyẹn fẹ́ multiply 459 pẹ̀lú 999, yóò wá yọ ọyọ kan kúrò nínú 459 tó máa jẹ́ 458. Yóò máa multiply pẹ̀lú àwọn four times nine, yóò máa jẹ́ èmi tó bá tẹ̀lé four times nine.
Ah, kì mọ̀ ṣe multiplication, ọ̀jọ̀gbọ́n, ẹ ronú sí i.
Àyọkúrò.
Àyọkúrò, ọ̀yà, ẹ̀ ń sún lẹ̀, ẹ mọ̀ yọ wọ́n kúrò nù ara wọn.
So tá a bá yọ four kúrò nínú nine, yóò fún wa ní five, yóò fún wa ní four, yóò fún wa ní five. Tá a bá yọ four kúrò nínú nine, yóò fún wa five. Tá a bá sì yọ five kúrò nínú nine, yóò fún wa four. Tá a bá sì yọ nine kúrò nínú nine, yóò fún wa ní òdo. Tá a bá yọ eight tó kù kúrò nínú nine, yóò fún wa ní one.
Ọ̀dà, ẹlẹ́ẹ̀kejì mo bá yín run mo bá wọn. Ọ̀yà, ẹlẹ́ẹ̀kẹta ńkọ́? Ẹ sọ mí.
Ẹlẹ́ẹ̀kẹta, tí yẹn bá fẹ́ ṣe ìṣirò ọjọ́ orí yẹn ní agbárí tí ẹ pè ní accurate calculation of birth kìnìkan.
Kí mọ́ dá yín láàmú, ọ̀jọ̀gbọ́n. Ká pé n tí bá fún yín, ká pé mo fún yín ní 477 gẹ́gẹ́ bí èsì mi, kí lọ́jọ́ orí mi ó máa jẹ́?
477 gẹ́gẹ́ bí èsì ọjọ́ orí yín, á yọ two kúrò nínú four, yóò fún wa ní two. Á wá yọ 50 kúrò nínú 77, yóò fún wa ní 27. That is ọjọ́ orí yín, ó bí ní ọjọ́ kejì oṣù kejì.
Wọ́n bí mi ní ọjọ́ kelo? Ọ̀jọ̀gbọ́n, wọn mọ̀ pé mọ́sùn ẹ fọkàn balẹ̀.
Ọjọ́ 27 oṣù
Wọ́n bí mi ní February 27. Ó yá, òfin ẹlẹ́ẹ̀kẹrin. Ó yá, ó yá, ẹ ṣé púpọ̀, ọ̀jọ̀gbọ́n.
Òfin ẹlẹ́ẹ̀kẹrin tí mo fẹ́ sọ òun ni secret behind the accurate birth calculation. Òun náà mo ti sọ yẹn.
Ẹ ti sọ.
Bí nísìn.
Ẹ ti sọ, ẹ ti sọ yín.
Tí yẹn bá fẹ́ calculate ẹ̀, 2477 tẹ́ fún mi, 2477 tẹ́ fún mi, ó jẹ́ February 27 yẹn, yóò multiply two by two, ó máa fún wa ní four. Yóò á plus four plus five, ó máa fún wa ní nine. Nine times five, ó máa pa ní 45. 45 yẹn á wá yí zero sí.
Sí lẹ́yìn. Kí lẹ́yìn sí lẹ́yìn ẹrù ọjọ́ orí wọn. Ó yá, ẹ jẹ́ n fún yín láǹfààní ọyọ kan tó kù, ọyọ kan tó kù kẹ́ lè jẹ̀bùn yín. Olóyè Basiti láti Ìṣẹ́yìn. Ó yá, ọyọ kan tó kù.
Ọyọ kan tó kún òun ni tíyẹn bá fẹ́ multiply nọ́mbà kan pẹ̀lú digit méjì, 11, tíyẹn bá fẹ́ multiply 11 pẹ̀lú digit méjì, bí àpèjúwe, tíyẹn bá fẹ́ multiply 32 by 11, ṣé ẹ̀ ń gbọ́ mi sà?
Wọ́n gbọ́ yín.
So nǹkan tíyẹn máa ṣe ni pé 11 multiply by two. Hello?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
11 multiply by two. Mo ti gbàgbé báyìí ṣẹ̀ṣẹ̀ mọ̀ ní pé 32 yẹn á plus ẹ̀ pẹ̀ á rò pẹ̀lú pọ̀ mọ́ra wọn.
Ẹ wá gbé sí láàrin. Ẹ ti ẹ gbìyànjú, ẹ gbìyànjú, ẹ gbìyànjú. Pẹ̀lú ògo Ọlọ́run bá lẹ́yìn ètò, ẹ ti jẹ káàdì 800 tàbí iye owó tó bá súnmọ́, torí pé ẹ sọ dáadáa ní, ṣùgbọ́n mo rí pé ẹ gbìyànjú, olóyè. So lẹ́yìn ètò, a máa fi ẹ̀bùn yín sọ́wọ́. Ẹ sì tún ẹ gbà ẹ wà nú àwọn tó yẹ pé kí ni o, ẹ̀rọ ìṣirò tọ̀sẹ̀ yìí. So ẹ gba ìwé ẹ̀rí bẹ́ẹ̀ náà. Ẹ ṣé púpọ̀ tí ẹ darapọ̀ mọ́ olóyè alẹ́ bá darapọ̀ ní ọ̀sẹ̀ tí ń bọ̀ náà bákan náà. Ẹ ṣé, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́. Olóyè Ismail Basit nìyẹn láti ìlú Ìṣẹ́yìn. Àbúrò wema, ẹ ṣé púpọ̀ tẹ́ darapọ̀ mọ́. Olóyè Adékúnlé Abdullah, Dr. Abdulbasit òkè, àwọn ni wọ́n pè wọlé. Bàbá wa Ìmáàmù Olómi, ẹ ṣé pọ̀ tẹ́ darapọ̀ mọ́, àtẹ̀dẹ̀ bá fi ètò náà sọ́wọ́. Olóyè Ahmad Abdulhamid, ẹ ṣé pọ̀ tẹ́ darapọ̀ mọ́ wa. Fún àtàwọn tó fẹ́ pè wọlé, so nọ́mbà tá a mọ̀ pè sí òun náà lẹ́ ń wò ní ojú ẹ̀rọ mi yẹn: 08162942400, 08162942400. Òun náà ni nọ́mbà tá a mọ̀ pè sí ní WhatsApp. So tí a dẹ̀ mọ̀ gbọ́ ketekete láti bí báyìí. Mo ti fún aláǹfààní báyìí, kò pé mẹ́fà mọ́, márùn. Ẹ kàn sọ márùn bẹ́ẹ̀. Tẹ́ bá ti sọ márùn bẹ́ẹ̀, kẹ́ wá gba ẹ̀bùn yín náà ni. So kẹ́ wá gba ẹ̀bùn yín náà ni. So n tí ọ̀jọ̀gbọ́n tí wọ́n pè wọlé, tí wọ́n fẹ́ sọ, tí wọ́n sọ dáadáa ní ìparí yẹn náà ni pé tẹ́ bá fẹ́ multiply number digit méjì pẹ̀lú 11, ẹ jẹ́ n gbà pé yín náà mọ̀ ń bọ̀. Hello, ẹ ti wà lórí ètò. Hello.
Hello.
Hello, ẹ ti wà lórí ètò. Kí lórúkọ yín, bó lẹ ti ń pè o?
Ẹ káalẹ́ o, Awal Adépọ̀jù lórúkọ mi láti ìpínlẹ̀ Ọ̀yọ́.
Olóyè Awal Adépọ̀jù láti ìpínlẹ̀ Ọ̀yọ́, ṣé pọ̀ tẹ́ darapọ̀ mọ́ alálẹ̀ tòní? Ṣé fẹ́ kí wá ní abẹ́fẹ́ ẹ fẹ́ darapọ̀ mọ́ ìdíje?
Mo fẹ́ darapọ̀ mọ́ ètò wa.
Ó yá, ní kánmọ́kánmọ́, ẹ fún wa láwọn nú àwọn òfin ìṣirò oníṣẹ́jú kan márùn-ún èyí tẹ́yin mọ̀ nù wọn, kẹ́ sì bá a ṣàlàyé pẹ̀lú àpẹẹrẹ. Alákọ̀ọ́kọ́.
Alákọ̀ọ́kọ́ ìní tó ní nine. Ẹni 999 multiply by five. A multiply nine kan pẹ̀lú five, yóò máa fún wa ní 45. A kọ, a wá fi nine méjì yòókù, á fi sí láàrin.
So òun náà ni Òun náà ni pé tẹ́ bá fẹ́ multiply number tó já san nine pẹ̀lú five, ẹ mọ́ dára yín láàmú.
jẹ́ 4995.
Nine alákọ̀ọ́kọ́, ẹ mọ́ multiply pẹ̀lú five, yóò jẹ́ 45. Àwọn nine tó bá kúnlẹ̀, ẹ gbé wọn sí láàrin. Bẹ́ẹ̀ ni. Ó yá, ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì náà ni tó ní àwọn tó bá parí pẹ̀lú five, tá a máa square rẹ̀.
Ẹ̀hún náà, tẹ́ bá fẹ́ square number tó parí pẹ̀lú five, òfin wo lẹ máa lò?
A máa lò pé ká ní 35, ká ní 45 la fẹ́ square. A mú nọ́mbà tó síwájú four, òun náà sì ní five.
Nọ́mbà tó wà lẹ́yìn four àbí nọ́mbà tó síwájú four? Ẹ tún ṣàlàyé dáadáa.
Síwájú four. Fẹ́ square 45. Á mú nọ́mbà tó síwájú four nínú òǹkà tí ń ṣe five.
Ok, mo ń gbọ́.
Á wá multiply rẹ̀ pẹ̀lú four. Yóò fún wa ní 20. Á wá square five.
Yóò jẹ́ twenty five Àyàsí ọmọ jẹ́ 2025.
Yóò fún wa ní 25.
Ó dáa, ní àárín ìṣẹ́jú àyá kan, bó o ní kí ni 75 square ó mọ̀ jẹ́? Kí ni 75 square ó mọ̀ jẹ́?
75 square yóò máa jẹ́ 5625.
Ẹ ṣeun, ọpọlọ yóò ní dàrú. Ó yá, ẹlẹ́ẹ̀kẹta, òfin kẹta, òfin kẹta. Ẹ ṣe kánmọ́kánmọ́, àwọn yẹn ti.
Òfin kẹta náà ni a fẹ́ multiply kan pẹ̀lú 11. Ó ní 11. A fẹ́ multiply bóyá bí 30, 45 multiply by 11. Á di four pẹ̀lú five. Á fi nine sí láàárín.
A fi ìròpọ̀ wọn sí wọn láàárín. Òun náà ni pé nọ́mbà àkọ́kọ́ wọn àti nọ́mbà àparí, ẹ gbé wọn sákọ̀ọ́kọ́ àti parí, ìròpọ̀ wọn máa wà láàárín. Ẹ ṣe púpọ̀. Ó yá, ẹlẹ́ẹ̀kẹrin, ẹlẹ́ẹ̀kẹrin, ẹ ṣe kánmọ́kánmọ́, okùn méjì tẹ́ fi jẹ̀bùn yín. Ó yá.
Tí tó ní 999 yẹn, bíi nine mẹ́rin. Tá a fẹ́ multiply nine mẹ́rin pẹ̀lú nine mẹ́fà. Tá a fẹ́ multiply nine mẹ́rin pẹ̀lú 4625. A kọ 4625 yẹn, á yọ ẹyọ kan kúrò nínú rẹ̀, yóò jẹ́ 4624.
Four six two four.
A máa yọ four, a máa yọ àwọn digit 4624, a máa yọ nu àwọn Multiply mọ́ pẹ̀lú àwọn nine yẹn.
9999. Ó dáa, ní láàrin níṣẹ́jú àyá kan, kí ni 23 times 99 ó máa jẹ́? 23 times 99.
23 times 99 yóò máa jẹ́
Ah.
2277.
2277. Ọpọlọ yẹn ò ní dàrú. Ó yá, èyí tó parí, èyí tó parí, olóyè, kẹ́ lè gbé fi yín wọlé o.
Parí ẹ̀ ní tó ní birthday yẹn tẹ́ sọ fún wa.
Ok.
Ẹ fún mi ní.
Ó dáa, tí n bá fún yín nọ́mbà kan, ká pé wọ́n bí ìgbà tẹ́ fún mi ní ìṣirò, èsì ìṣirò mi, ká pé sí ìṣirò mi wá jẹ́ 952, tẹ́sí ìṣirò mi bá jẹ́ 952.
Bẹ́ẹ̀.
Ó yá.
Tí ìṣòro bá jẹ́ 952, ó túmọ̀ sí pé wọ́n bí ní February 7.
952, ẹ ṣàkíyèsí rẹ o, 952, 952. Bó lẹ́yìn ṣe tó fi jẹ́ February 7? 952, mo mọ̀ pé.
Ok, á yọ two kúrò nínú nine. Yóò fún wa ní seven.
Òun ni that's July nìyẹn. So July 2, July 2 lẹ fẹ́ sọ. Ẹ ti ẹ gbìyànjú, ẹ gbìyànjú, ẹ pàtẹ́ fúnra yín. So lẹ́yìn ètò, ẹ ti jẹ ẹ̀bùn káàdì 1,000 lọ́dọ̀ àwọn tí wọ́n gbẹ́bùn kalẹ̀ lálẹ́ tòní. So tàbí tó wáyé pé káàdì lẹ fẹ́ gbà ní, tó bá sì jẹ́ pé ẹ fẹ́ gbà ní káàṣì náà ní ìmọ̀ kan sí yín ní ẹ̀yìn ètò. So olóyè, mo lérò pé ẹ lè darapọ̀ mọ́ wa lọ́sẹ̀ tí ń bọ̀ náà.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ṣé pọ̀ tẹ́ darapọ̀ mọ́ wa. Ó dàbọ̀. Olóyè Awal Adépọ̀jù láti ìlú Ọ̀yọ́, ẹ ṣé púpọ̀ tí ẹ darapọ̀ mọ́ wa. Ọ̀gá mi Fasasi Sáyé Ìdákíndé, ẹ ṣé púpọ̀ tí ẹ mọ́ darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà àti àwọn ìkúnlọ́wọ́ yàn. Olóyè Afeez Adéoyè, ọ̀gá mi pa, olóyè Yakubu Abiola, ẹ ṣé púpọ̀ tẹ́ bá dá sí ètò, tẹ́lẹ̀ bá fi ètò náà sọ. Ọ̀yà, ẹ jẹ́ n gbà kan sí. Ẹ lọ, ẹ ti wà lórí ètò. Ẹ kalẹ́ o. Kí lórúkọ yín, bó lẹ ti ń pè o?
Hello.
Hello, a ti ń gbọ́ yín. Kí lórúkọ yín, bó lẹ ti ń pè?
Ok, orúkọ mi ni Ọlá Rọkíb láti Ọ̀yọ́.
Olóyè Rọkíbù látọ̀yọ́, ọ̀yà.
Bẹ́ẹ̀ ni sá.
Ẹ fẹ́ káwọn aráalé àbẹ́fẹ́ bá dá sí ètò?
Afẹ́ bá yín dá sí ni sá.
Ọ̀yà, kí làwọn òfin tẹ́yin fẹ́ fún wa lálẹ́ tòní? Ẹ kí wọ́n lè mọ̀ pé ẹ ti di ẹ̀rọ ìṣirò. Ọ̀yà, alákọ̀ọ́kọ́.
Ok, alákọ̀ọ́ òfin tí a fẹ́ bá yín dá sí ni pé nípa tá a fẹ́ ro àwọn nọ́mbà onídíjìtì Tó jẹ́ pé ó jẹ́ digit kan pẹ̀lú 999.
Tẹ bá fẹ́, ẹ ṣàtúnṣe ara yín. Tẹ bá fẹ́ rò wọ́n papọ̀ àbẹ́ bá fẹ́ multiply wọn?
Ok, tá a fẹ́ multiply wọn, tá a fẹ́ multiply wọn, tá a fẹ́ multiply wọn papọ̀ pẹ̀lú nọ́mbà tó jẹ́ pé the same digit ni wọ́n jọ jẹ́ pẹ̀lú 999 yẹn. Ẹ kó wa ní òfin bí a ti ṣe bí àpèjúwe nísìnyí, nípa fẹ́ multiply 222, 223 papọ̀ mọ́ 999. So ẹ wá ẹ jẹ́ kó yé wa pé níbi nọ́mbà tí a kó multiply pẹ̀lú
Ẹ mọ́ bínú, olóyè, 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 ẹ mọ̀ sọ dáadáa pé tẹ bá fẹ́ multiply rẹ̀ lágbárí yín láì lẹ̀rọ ìṣirò, ẹ sọ bẹ́ẹ̀.
Ok, tá a multiply láì lo ìṣirò, tá a multiply 222.
Láì lo ẹ̀rọ ìṣirò lágbárí yín.
Ok, láì lo lẹ́sẹ̀ ní wọ́n máa fún wa ní two, ní wọ́n máa fún wa ní 222777 báyìí.
Bó ló ṣe fún yín bẹ́ẹ̀? Ṣàlàyé.
Ok, níbi pé mo fún yín, èsì tó mo fún yín ni pé 223. So a yọ one kó nínú nọ́mbà tó parí nọ́mbà tó fi multiply 999 yẹn. So òun máa jẹ́ wà fún wa ní 22. A wà máa yọ nine kó nínú, a yọ kó ní two tó fún wa ní seven, a tún yọ nine kó ní two tó fún wa seven, a yọ nine kó ní two tó fún wa ní seven.
Ẹ ṣe púpọ̀. Ọ̀dà níṣẹ́jú àyà kan, ọ̀yà, kí ni 17 times 99 ó jẹ́ lágbárí yín? 17 times 99.
Seven, kí ni ó sà? 78.
17 times 99.
17 times 99 ní wọ́n fún wa ní 16, ní wọ́n fún wa ní 168 76 kí ni pé?
99.
Hello?
17 times 99.
Seven, ní wọ́n fún wa ní 16, ní wọ́n fún wa ní 1687 eight, no, 17, ọ̀gbìn, ní wọ́n fún wa ní 16828.
82 náà ni, 82 náà ni, 82 náà ni.
87.
82, 82. Ẹ farabalẹ̀, olóyè, ẹ mọ̀ wọlé. Ọ̀yà, òfin tó kù, okùn mẹ́rin tẹ́ ẹ̀ dà ọkọ̀. Ọ̀yà, òfin tó kù.
Ok, òfin tó kù, ẹ kó wa pé tá bá fẹ́ multiply, tá bá fẹ́ multiply nọ́mbà méjì pẹ̀lú 11. So ẹni pé a yọ.
Ẹ máa gbọ́, àní olóyè, ẹ mọ sọ dáadáa. Tẹ́ bá fẹ́ multiply nọ́mbà méjì pẹ̀lú 11 lágbárí yín láì lẹ̀rọ ìṣirò, ṣe ẹ̀kọ́ náà pọ̀ tẹ́ lè gbà ṣe? Ọ̀yà.
Ọ̀nà tẹ́ ní àgbàdá lè fi ṣe
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Ọ̀nà tí àgbàdá lè fi ṣe ni pé nọ́mbà méjèèjì yẹn, á gbé wọn sí á add papọ̀. Iye tó bá fún wa, á wà gbé sí àárín àwọn nọ́mbà méjèèjì yẹn.
Ọ̀yà, Ní kánmọ́kánmọ́, ní kánmọ́kánmọ́, olóyè, tẹ́ bá ní 14 times 11, ọ̀yà, lágbárí yẹn, sọ tí ẹ jẹ́ fáwọn ará rẹ̀.
Ok, 14 times 11 ní mo fún wa ní 154.
154. Ẹ kárí. Ọ̀yà, òfin tó kù, òfin wo lẹ tó fẹ́ mú wa?
Ok, òfin tó kù nípa tí a fẹ́ máa yìn ọjọ́ tí wọ́n bí wa, pé tó ń bá fún wa ní nọ́mbà ìjọ tí wọ́n bí wa, àyìn ń bá òǹkà èèyàn ọjọ́ oṣù àti ọjọ́ tí wọ́n bí wọn, á sọ.
Ọ̀dà, tí n bá fún yín ní ká gbé nọ́mbà tí mo fún yín lé sí ẹ ìṣirò pẹ́pẹ́pẹ́ tẹ fún mi, tó bá jẹ́ 859, ọjọ́ wo ni wọ́n bí mi ní oṣù wọ́n sì bí mi sí?
Tó bá jẹ́ eight Nine, wọ́n bí ní oṣù February.
59. Ah, ẹ ṣàkíyèsí, olóyè, 859.
Wọ́n bí ní oṣù March, wọ́n bí ní oṣù March.
Bó lẹ ṣe get March wọn? Bó lẹ ṣe get March wọn? Bó lẹ ṣe get March?
March yẹn, a yọ two kúrò nínú five, a yọ Ọyìn two kúrò nínú five.
Irọ́ o. 859, 859, mo mọ̀ sọ́.
Ok, 859 ẹgbẹ́ mi. So wọ́n bí ní oṣù kẹfà.
Ọjọ́ kèlò?
Wọ́n lè bí ní 859, 859 bí. Wọ́n bí ní ọjọ́ kẹsàn-án.
Ọjọ́ kẹsàn-án oṣù kẹsàn-án. Ọ̀yà, ẹ ṣàlàyé fáwọn tí wọ́n wà nílé bó lẹ ṣe ṣe, bó ni àwọn náà ṣe mọ̀ ṣe.
Ok, bá ti ṣe ni, ok, bá fẹ́ ṣe ni pé a yọ nínú nọ́mbà tó ṣáwájú yẹn, a yọ two kù, a yọ two kù, a yọ two kù nínú nọ́mbà yẹn.
Àní bó ni bó èsì, kí ni ìṣirò pẹ́pẹ́pẹ́ tẹ́ fún mi tẹ́mi fi fún yín láǹṣà wọn jáde?
Ok, ìṣòro ìwé tẹ́wà fún yàgbé ẹni pé a bá sọ gbàgbọ́n bí wa ní fẹ́ gbàgbọ́n bí wa ní February nísìn, àti wọ́n fún wa ní February, a wà multiply two yẹn, ọ̀hún jẹ́ two, a wà multiply by two, yóò fún wa ní four. Tó bá fún wa ní four, a plus ẹ̀ pẹ̀lú òǹkà márùn-ún, yóò fún wa ní nine. Tó bá fún wa ní nine yẹn, a wà multiply rẹ̀ by five, yóò fún wa ní 45. So a wà fi zero kan kún lẹ́yìn. Tó bá fi zero kan kún lẹ́yìn, a wà plus ẹ̀ pọ̀ mọ́ 25. So
Ìjọba pé èsì tí mo kálẹ̀ fún yẹn dápẹ́ la fẹ́ lò. So ní wọ́n máa fún wa ní 4755.
Ẹ ṣeun. Ọ̀yá, Ẹlẹ́ẹ̀kẹrin àbí ló kù báyìí, àbí òfin kẹrin? Ọ̀yá, kánmọ́ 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 kánmọ́.
Òfin kẹrin, ẹni pé tá a fẹ́ multiply number pẹ̀lú tó ní square root 12, assuming sin a fẹ́ multiply by bí 25 square root 25.
Ẹ mọ gbọ́, ẹ mọ gbọ́, olóyè, ẹ mọ fi square root, ó yàtọ̀ sí square. Square lẹ fẹ́ dákọ.
Ok, square and dápẹ́ ẹ̀ square ẹ̀ dápẹ́ ẹ̀ square ni àdápẹ́ a fẹ́ multiply number tó parí pẹ̀lú 20 pẹ̀lú five, a fẹ́ multiply pẹ̀lú square.
Òun náà ni pé tẹ bá fẹ́ wá square number kan tó parí pẹ̀lú five, ẹ sọ dáadáa.
Àtà fẹ́ wá square number kan tó parí pẹ̀lú five, ẹ wá sọ pé nọ́mbà tó ṣáájú rẹ̀ yẹn, á multiply rẹ̀ pẹ̀lú nọ́mbà tó kẹ́yìn, tó tẹ̀lé látẹ̀yìn.
Ok, kí mọ́ da. Ọ̀yà olóyè, kí ni 75 square ọmọ jẹ́? Ọ̀yà, ẹ sọ lágbárí, ẹ̀ tè sọ.
Ok, 75 square. Ó máa 75 square. Ok, 75 ó máa fún wa ní 4525.
Bó lẹ ṣe get 45?
Ó máa fún wa ní 4625, 4625.
Bó lẹ ṣe get 46? Ẹ ṣàlàyé ọ̀dà, ẹ sọ lẹ́nu, bó lẹ ṣe 75 square.
Ok, báyìí ṣe 45 square one, á multiply ẹ̀yìn seven yẹn, ẹ̀bí 74 lẹ́pẹ̀, 70 kí ni pé?
75 squared.
Ok, á multiply nọ́mbà tó ṣáájú ẹ̀yìn seven yẹn pọ̀ mọ́, multiply rẹ̀ pọ̀ mọ́ nọ́mbà tó tẹ̀lé lẹ́yìn tó jẹ́ eight.
Eight, ẹ seven times eight yóò jẹ́ 56 ni, ajá sí pé 56 25 ni.
Ló jẹ́ 56.
Ọ̀yà.
Fún wa ní 56 yẹn, àwọn multiply five times five,
five òun náà jẹ́ 25, 56, 25. Òun náà ni pé tẹ́ bá fẹ́ square number, square number ni pé kẹ́ máa multiply number yẹn pẹ̀lú ara rẹ̀. 75 square, ẹ kàn mú seven alákọ̀ọ́kọ́, ẹ multiply rẹ̀ pẹ̀lú nọ́mbà tó tún kàn lẹ́yìn seven nínú òǹkà tí ń ṣe eight. Eight times seven ó máa jẹ́ 56, ẹ wá gbé 25 sí. Ọ̀yà, níparí, àwọn ẹlòmíràn fẹ́ pé wọlé. Ọ̀yà, ìparí òfin.
Ok, òfin ẹlẹ́ẹ̀karùn-ún. Òfin ẹlẹ́ẹ̀karùn-ún. Ẹ jókòó ẹ tẹ́.
Ọ̀yà, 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 ee ee olóyè, ọ̀yà, ọ̀yà, ẹ ronú sí i. Sẹ́gbẹ́ mo ti bá yín dínkù sí márùn-ún, mẹ́fà lẹ́ẹ̀kẹ́ wí tẹ́lẹ̀, ẹ ronú sí i.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà, tẹ̀ bá rántí, ṣé tí n bá béèrè béèrè lọ́wọ́ yín, ẹ rántí rẹ̀?
Ẹ béèrè, ẹ béèrè sà.
Ọ̀dà, lágbárí yín, láì dára yín, ní ìṣẹ́jú àyà kan ni o, kí ni 32 times 30, 32 times 38 ó máa jẹ́? 32 times 38, lágbárí yín, ẹ ṣàlàyé bẹ́ẹ̀ báyìí ṣe o.
Ok, 32.
Times 38.
Àbí? Times
38, lágbárí ni o. Tó tẹ bá lẹ̀rọ ìṣirò yín mọ̀, yín sọ àlàyé. Mo fẹ́ mọ̀ bẹ́yẹ mo fún yín gángan ni.
32 times 38. Ok, 32 times 38.
Ó ti lọ, ó ti lọ. Ẹ olóyè, ẹ ti ẹ gbìyànjú. Ẹ lágbára Ọlọ́run bá, lẹ́yìn ètò, ẹ ti jẹ káàdì ₦800 tàbí iye owó tó dọ́gba pẹ̀lú rẹ̀. So ẹ gbìyànjú, a lérò pé ẹ tún bá a pè lọ́sẹ̀ tó ń bọ̀. Ẹ ṣé púpọ̀, olóyè Rọ̀kíbù láti ìlú Ọ̀yọ́. So fáwọn àtàwọn tó fẹ́ pè wọlé, 08162942400. 32 times 38 yẹn náà ni pé òfin ẹ square five yẹn, ó ṣiṣẹ́ fún 32 times 38 náà. Òun náà ni pé tó ayé pé fẹ́ multiply number digit méjì gẹ́gẹ́ bí àpèjúwe, tó wá jẹ́ pé àwọn nọ́mbà yẹn wọ́n jọ ní nọ́mbà kan náà, nọ́mbà kan náà ni ó jọ bẹ̀rẹ̀ wọn, nọ́mbà tó parí wọn náà tún, tẹ bá ro nọ́mbà tó parí yẹn náà papọ̀, yóò mọ̀ fún yín ní 10. Mọ́ dára yín láàbẹ̀ kan, nọ́mbà aláwọ̀kọ́ yẹn, multiply rẹ̀ pẹ̀lú èyí tó tún kàn ní òǹkà tó ti bá, yóò máa jẹ́ 3 times 4, 12. 8 times 6, 8 times 2, 16, yóò máa jẹ́ 12 16. Ẹ ti wà lórí ètò, ẹ ti wà lórí ètò. Hello.
Ẹ kálẹ́.
Ẹ káalẹ́, ẹ ti wà lórí ètò.
Hello.
Hello, ẹ ti wà lórí ètò, olóyè. Kí lorúkọ yín, bọ́lá tí ń pè ọ́?
Ahmad Abdulhamid.
Ah, olóyè Ahmad Abdulhamid láti ìlú Ìbàdàn. Ọ̀yà, ẹ ṣé pọ̀ tẹ́ darapọ̀ mọ́ wa o. Ẹ fẹ́ bá a dá sí i. Òfin wo lẹ fẹ́ fún wa jẹ lálẹ́ yìí?
Òfin tá a bá fẹ́ tó wà láàrin 50 àti 60.
Kí la mọ̀ ṣe?
Ká ní a ní àpẹ, ká ní a fẹ́ ṣe 53 times, a fẹ́ ṣe 54 times 54.
Ẹ ká gbọ́, ẹ fẹ́ ṣe bí 54 squared, bó lẹ́tì mọ́ sí òjè?
A máa times five àti five, five 54 alákọ̀ọ́kọ́ àti five 54. Hello.
Hello, mò ń gbọ́ yín, olóyè.
A máa wá add ẹ̀ pẹ̀lú ìkọ́nà àwọn four yẹn. So a máa wá kọ́ kalẹ̀ níta bá get. Bí five times five yẹn jẹ́ 25.
Okay, so
plus four ó jẹ́ 29. So a máa wá times four times four. Á jẹ́ 16.
Ok, yóò jẹ́ 29 16 bẹ́ẹ̀, káwọn yẹn lè mọ̀ pé tí mo fi yẹn nílé. Ọ̀yà sótìyá, kí ni 56 square ó mọ̀ jẹ́ lágbárí yín ní ìṣẹ́jú àyà kan, 56 squared?
56 square. A máa times five times five, 25 plus six, á jẹ́ 31. A máa times six times six, 36. Á jẹ́ 3136.
3136. Ẹ ṣe púpọ̀, olóyè. Ọ̀yà, ẹ bọ́ sófin tọ́kàn. Òfin kejì wo lẹ fẹ́ fún wa jẹ o?
Ó kejì, ó ní tá a bá fẹ́ add nọ́mbà mọ́ra wọn. Tá a bá fẹ́ add nọ́mbà, bí a ní 81 plus 23 jà. 81 plus 3. A máa wá yọ three ẹ̀yìn rẹ̀ kó. A máa sọ di 20. A máa wá add ẹ̀ papọ̀.
Ẹ
Á jẹ́ 101.
Olóyè, mo fẹ́ ká ẹ sòfin yẹn dáadáa pé ìròpọ̀ látapá sìn, ìròpọ̀ látapá òsì ṣe é pé ta sábà mọ̀ òun náà nígbà máa ń ro nọ́mbà láti apá ọ̀tún láti máa ń ro. Tẹ́ bá tí ìbá fẹ́ dà yín láàmú ara, tẹ́ bá lè sọ àǹfààní méjì ká máa ro nǹkan pọ̀ láti apá òsì yẹn, kí ló mọ́ mú wá nínú fẹ́ràn yẹn? Mo sọ pé àǹfààní méjì wo ni ó mọ̀ mú wá? Tẹ́ bá lè sọ àǹfààní yẹn, ìní dà yín láàmú kẹ̀tì ẹ̀ sọ máa ra. Kí láǹfààní méjì yẹn?
Ó máa jẹ́ kí iṣẹ́ yára.
Bíi kí ni? Bíi ti báwo? Mo dárúkọ nǹkan méjì kankan bẹ́ẹ̀.
Nǹkan méjì tó fi dá. Àǹfààní méjì.
Àǹfààní méjì tó mọ́ mú wá ká máa ro nọ́mbà látàkọ.
Á jẹ́ kí iṣẹ́ wa kó yára.
Rárá.
Àti pé àní máa ṣiṣẹ́ rẹ̀.
Rárá, nǹkan méjì tí mo mú wá bẹ́ẹ̀ ni, olóyè, ni pé ẹ rí i pé tá a bá fẹ́ pè sí nọ́mbà jáde, ẹgbẹ́ wo láti mọ̀ pé gan tẹ́lẹ̀? Ká pé ń tẹ́ bá get nísìn 46, ẹ rí i pé látàkó sí òun náà lẹ́tì mọ̀ pé. Then àǹfààní kejì náà ni pé ó dáa kí n mọ̀ pé 400 kìíní kan l'answer mi ó jẹ́ ju kí n mọ̀ pé yóò parí pẹ̀lú six lọ. Ọ̀yà, ẹ mófin kejì wá, ìní kàyàn. Ọ̀yà, ẹ mófin kejì wá, olóyè. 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 Olóyè àgbọ̀ ìmọ̀, ẹ tún lè gbìyànjú láti pè padà. Olóyè Ahmad láti Ìbàdàn. So wọ́n ti sọ ọyọ kan fún wa, wọ́n bá wọ́n fẹ́ lọ́ọ́ máa gbára wa nílé nìyẹn. So òfin tí wọ́n ń sọ lọ, so òun náà ni pé kí ni o, nítòótọ́ nínú ta sábà mọ̀, òun náà ni pé ká máa ro nọ́mbà pọ̀. Ẹ rí i pé tá a bá fẹ́ rò papọ̀, bóyá àwọn ọmọ tó wà nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ náà ni ìta àmọ̀ tá a mọ̀ ṣe, òun náà ni pé kí ni o, ká máa ro nọ́mbà òun pọ̀ látàpọ̀ ọ̀tún wa. Ó dá bẹ́ẹ̀ o, ṣùgbọ́n ọmọ wọn rọrùn tá a bá ṣe láti apò òsì. Àǹfààní méjì lọ́mọ mú wá, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún olóyè tí wọ́n pè wọlé. Inú àǹfààní alákọ̀ọ́kọ́ òun náà ni pé kí ni o, ọmọ ń da ká mọ in tó bẹ̀rẹ̀ nọ́mbà sẹ́yìn pé yóò wúlò ká mọ tí ó bẹ̀rẹ̀ nọ́mbà kan. Bí a ní ìsìn mo ní kẹ́ mọ kẹ́ ro 256 plus 300 papọ̀ sẹ́yìn pé yóò ṣàǹfààní kẹ́ mọ̀ pé ah, in tí mọ èsì answer mi yẹn o, ṣùgbọ́n five ni ó bẹ̀rẹ̀ ìròpọ̀ àwọn méjèèjì. Sẹ́yìn pé ọ̀dà bẹ́ẹ̀ àbí ọ̀dà? Àǹfààní alákọ̀ọ́kọ́ ni. Àǹfààní kejì náà ni pé tá a bá fẹ́ pè sí in tí ìṣirò bá jẹ́, olóyè ti pè padà, ẹ jẹ́ gbé kọ́ wọn. So tá a bá fẹ́ sọ èsì tí ìṣirò bá jẹ́, ẹ rí i pé àti ọwọ́ iwájú náà láti pè. Ẹ ti wà lórí ètò padà. Hello, olóyè. Hello. Ẹ a ti ń gbọ́ yín padà, olóyè. Ẹ mú ti ara yín ni o. Olóyè Abdulhamid, àgbọ̀ yín mọ́. So nọ́mbà tẹ́ fi mọ̀ pé ọ̀yà, a ti ń gbọ́ yín padà. A ti ń gbọ́ yín padà. Oore bété. So 08162942400. Ìmọ̀ gba ìpè kan àbí méjì sí kó tó di pé a lọ. Prince Victes, ẹ ṣé púpọ̀ tí ẹ darapọ̀ mọ́ àtẹ́bá nífẹ̀ẹ́ sí ètò náà. Yáàfin Ràfíà Dáramọ́lá Gani, ẹ ṣé púpọ̀.
Ya mo ti kí ọ̀gá mi lẹ́ẹ̀kan, ọ̀gá mi Fasasi Sayid, tẹ́lẹ̀mí ọgbórúkọ wọn. Olóyè Afeez Adéoyè, ọ̀gá mi làwọn náà, ṣe pọ̀ tẹ́ darapọ̀ mọ́ wa. 08162942400. So ìṣirò ní ìṣẹ́jú kan ẹ rí pé nínú eléyìí tá a gbé jáde lónìí náà, àlàyé tá a ṣe náà ni pé nọ́mbà tó bá já san 9, tá a bá fẹ́ multiply rẹ̀ pé olóyè ti pè padà. Ẹ lọ́ àti ń gbọ́ yín, àti ń gbọ́ yín padà, àti ń gbọ́ yín padà, ọ̀yà. Olóyè, bóyá kí ẹ wá network eléyìí tó dáa kẹ́ fi gbìyànjú rẹ̀ láti pè wọlé. Olóyè Abdulhamid, gbogbo àwọn ọmọ ń gbìyànjú, but network wọn mọ já wọn ní tàn mọ́. Bóyá kẹ́ change táyé pé àmì aláwọ̀ yellow lẹ́ ń lò tẹ́lẹ̀, ẹ lè lo aláwọ̀ ewé, bóyá yóò wọlé. 08162942400. So ìyẹn tí mo ṣàlàyé lọ náà ni pé tó wáyé pé fẹ́ multiply number tó já san 9, ẹ pé tó mọ́ ní àwọn èèyàn lára jùjù òun náà ni pé tí wọ́n bá fẹ́ máa multiply tó bá jẹ́ bí 9, wọ́n máa wò pé bóyá òun ló ti le jù, òun ló dẹ̀ ṣèrọ̀ jù. Bẹ̀tò òfin tó tẹ̀lé yẹn náà ni pé kí ni o, kó jẹ́ pé nọ́mbà kejì tẹ́ fẹ́ mọ multiply yẹn ó dọ́gba pẹ̀lú alákọ̀ọ́kọ́ ló ń kà. Olóyè Anúlúwapọ̀ Ẹwà Tómi, ẹ ṣé púpọ̀ tẹ́ darapọ̀ mọ́ wa. Olóyè Joseph Ayọ̀mídé, ẹ ṣé púpọ̀ tẹ́ darapọ̀ mọ́ wa. So òun náà ni pé kápẹ́ wá fẹ́ mọ 9 9 11 12 times 9 9, ẹ mọ́ dára yín láàmú. 12 yẹn kọ́kọ́ yọ 1 kó ń bẹ̀ náà, yóò kún 11. 11 tó kún yẹn o, ẹ máa yọ kó nu 99. So tí bá yọ máa jẹ́ 9 minus 1, 8. So 9 minus 1 ẹlẹ́ẹ̀kejì náà, 8. So tí bá ló fi jẹ́ kí ni o, 1188. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni. But eléyìí tó bá yẹ kí wọ́n jọ ní òǹkà kan náà, bó ní tí wọ́n bá jọ lóǹkà kan náà kọ́ bí a ní sìn, mo ní 623, òun ni mo fẹ́ ṣe lágbọ́ Ọlọ́run bá lọ́la, kọ́lọ́run fẹ́mi wá lẹ́sọ̀ òun náà láti pé tá a bá ní 623 times 9999, 623 òun digit mẹ́ta ni, 99999 òun digit mẹ́rin ni. Èyí tá a dẹ̀ ṣìmọ̀ náà ni pé kí ni o, ká tó lè mọ lo òfin tí mo sọ yẹn, wọ́n gbọ́dọ̀ jọ ní kí ni o, wọ́n gbọ́dọ̀ jọ ní iye òǹkà digit kan náà. Ajá sí pé tó bá ṣe mi lẹ́yìn ni tí màá ṣe ni pé màá sọ 623 náà kóun náà ní digit mẹ́rin náà tí ó sì ní kópa lára bá nǹkan kan ẹ̀, torí mo ti mọ̀ tẹ́lẹ̀ pé 623 tí n bá gbé òdo síwájú rẹ̀, ìkankan náà ni. Ẹ gbé tẹ́ bá gba 5/10 títí tí wá kọ 0 5/10, so túmọ̀ sí pé mark ń lé sí ni, mark ò lé sí. Ajá sí pé tí wọ́n bá fún yín ní nọ́mbà kejì yẹn tó bá dín ló ń kà sí 999 tí wọ́n fún yín, ẹ kàn yí zero tó kù yẹn o síwájú rẹ̀, kẹ́ wá ṣe lo òfin yẹn padà. Ajá sí pé tẹ́ bá fẹ́ ṣe 623 times 99999, ẹ mọ́ dára yín láàmú, ẹ kọ́kọ́ yọ 1 kúrò ní 623, yóò máa jẹ́ 622. Ẹsẹ̀ máa yọ kíni o, ẹ máa yọ, yóò máa jẹ́ 9 minus 0, 9, 9 minus 6, ó ti bá 3, 9 minus 2, 7, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ti yé. Ajá sí pé tó wáyé pé bí 62 nǹkan tí 9 wá pé márùn, ẹ fi zero mẹ́ta síwájú 62, ẹ wàá lò òfin yẹn pẹ̀lú rẹ̀. So sáré ẹ lónìí tó tún fẹ́ pè wọlé, àgbọ́ látọ̀dọ̀ olóyè Abdulhamid wọn máa gba ìpè kan sí àwọn tá a pè wọlé lẹ́ẹ̀kan tí láǹfààní àti gbé, a tún lè gbìyànjú láti pè wọlé padà o. Nọ́mbà tá a mọ̀ pè sí ní WhatsApp ní òun náà lẹ́yìn tí ń wò yẹn, 08162942400. So òun náà ní nọ́mbà tẹ́ mọ̀ pè sí tá a dẹ̀ mọ̀ gbọ́ yín ketekete níbí báyìí, 08162942400. Nínú òfin tí mo lérò pé àwọn èèyàn tí wọn ò dákọ, òun náà ni pé square number yẹn ó lè bá ju digit méjì lọ. Báyìí bá fẹ́ square 101, tàbí ká pé 101 squared, ẹ mọ́ dára láàmú, ẹ kàn mú 10, sorry, 105 squared mo ń sọ ẹ pé square tó bá jẹ́ pé parí pẹ̀lú five, á padà ṣe iye nọ́mbà tí ó bá rí kọ́ parí. So ọ̀nà tó yàtọ̀ lè gbà ṣe yẹn náà. So pé tẹ́ bá níbi 105 squared, ẹ mọ́ dára yín láàmú, 10 àkọ́kọ́ ká tó kan five yẹn, ẹ multiply rẹ̀ pẹ̀lú nọ́mbà tó tún tẹ̀lé nínú nǹkan tí ń ṣe 11, yóò mọ̀ jẹ́ 110. Ẹ kàn gbé 25 sẹ́yìn rẹ̀ ni. Àlófin yẹn lákòótán, òun náà ni pé kí ni o, 25 yẹn wọ́n rí látara five five. La fi sọ lẹ́ẹ̀kan pé tó bá yẹ pé 33 times 37 náà lẹ fẹ́ ṣe, nọ́mbà alákọ̀ọ́kọ́, tẹ bá ṣàkíyèsí àwọn nọ́mbà yẹn, wọ́n jọ papọ̀, three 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 ló wà nù 33, three ló bẹ̀rẹ̀ 33, three ló bẹ̀rẹ̀ 37 náà. Tẹ bá ṣàkíyèsí nọ́mbà tó jọ parí àwọn méjèèjì, three seven, wọ́n rò pọ̀, Tí ó mọ̀ fún wa ní 10. Ẹ ti yé máa wọ́n rò papọ̀ tí ó mọ̀ jẹ́ 10. Ní tẹ́mọ̀ sí mẹ́ta lẹ́kàn mú three àkọ́kọ́ yẹn, multiply rẹ̀ pẹ̀lú ilé tó kàn nù nǹkan tí ń ṣe four, yóò jẹ́ three times four, 12. Ẹ máa multiply nọ́mbà tó parí papọ̀ tí ń ṣe 21. Ẹ ti wà lórí ètò.
Hello.
Hello, a ti ń gbọ́ yín o.
Hello.
Hello, a ti ń gbọ́ yín, olóyè, a ti ń gbọ́ yín.
So òfin
Òfin kejì, ó yá.
Tá a bá fẹ́ add nọ́mbà, mo ìsọlẹ̀ ẹ̀kan, a máa mú ẹ̀yìn rẹ̀ kúrò.
Ó dáa.
A ní 25 plus 23. A máa sọ di 25 plus 20 láti apá òsì. So a jẹ́ 25 plus 20, which is 45. Máa ní a máa add ẹ̀ mọ́, á jẹ́ 48.
Wàá jẹ́ 48. Ẹ ṣé. Ó yá, òfin ẹlẹ́ẹ̀kẹta ní kánmọ́kánmọ́ kí ẹ̀rọ yín ó tún tó sá lọ.
Òfin kẹta, tá a bá ní nọ́mbà tó jẹ́ 11 ní lẹ́yìn rẹ̀. Tá a bá fi nọ́mbà kan multiply 11. So a máa mú nọ́mbà yẹn. A ní 25 times 11 ni. A máa kọ two jáde síwájú sí ẹ̀sà òsì. A máa kọ 25 sí apá ọ̀tún. So a bá tó wá kọ méjèèjì. A máa wá
Àwọn network olóyè kò fẹ́ kí wọ́n jẹ̀bùn lálẹ́ yìí, kò fẹ́ kí wọ́n jẹ̀bùn. Ẹ tún gbìyànjú láti pè padà, ẹ gbìyànjú láti pè padà. Olóyè Tìámíyù Abdulwasi Abujafar, ẹ ṣé púpọ̀ tí ẹ darapọ̀ mọ́ àtẹ̀dẹ̀ bá nífẹ̀ẹ́ sí ètò náà. So ẹ jẹ́ n gba ìpè kan sí. So lẹ́yìn ìpè yẹn, a máa tẹ̀síwájú lọ́sẹ̀ tó ń bọ̀ lágbára Ọlọ́run bá. 08162942400, òun náà ni nọ́mbà tí a máa pè wọlé sí, tá dẹ̀ mọ́ gbọ́ akétékété níbí báyìí. So nínú òfin tí ọ̀jọ̀gbọ́n wọn tí wọ́n dákọ lẹ́ẹ̀kan, òun náà ni pé hello, ẹ ti wà lórí ètò padà, à ń gbọ́. Hello, à ń gbọ́ yín.
So bẹ́ẹ̀ mo ń sọ lọ, a bá ti add 25 yẹn papọ̀, á jẹ́ seven. A máa fi seven yẹn sáàárín, á jẹ́ 275.
Ó yá, torí àkókò, ẹ sọ ẹlẹ́ẹ̀kẹrin, ẹ sọ òfin kẹrin, ẹ sọ òfin wo lẹ tó fẹ́ sọ fún wa?
Òfin kẹrin ó ní pé tá a bá ní nọ́mbà, a wá fi nine, a wá fi multiply nọ́mbà and nine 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 nine, a fi multiply nọ́mbà. Nọ́mbà yẹn gbọ́dọ̀ jẹ́ iye nine tá a fẹ́ fi multiply. Tó bá nine nine márùn-ún tá a fẹ́ fi multiply bóyá 2 4 3 2 1. So a máa wá 2 4 3 2 1 yẹn, a máa yọ one kúrò bẹ́ẹ̀. A jẹ́ 2 4 3 2 0. A máa wá yọ two. Àwọn nǹkan tá a ti kọ kalẹ̀ yẹn, a máa yọ kúrò ní nine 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 yẹn. A jẹ́ two five kó 2 4 3 0 tán.
Ó dáa, kí n lè mọ̀ bóyá ẹ mọ òfin un dáadáa, kí ni 33333 times 999 ó mọ̀ jẹ́ lágbárí yín níṣẹ́jú àyà kan? 333 times 999.
A jẹ́ pé a máa kọ 3 3 2. So 3 3 2 6 6 8.
6 6 8. Ó yá.
6 6 7.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ó yá, èyí tó kàn, ìparí, ọ̀dà abẹ́lẹ̀ karùn-ún lẹ fẹ́ sọ wọn, ó yá, tètè sọ.
Ìkarùn-ún ni a fẹ́ square nọ́mbà méjì. A fẹ́ square nọ́mbà méjì.
Olóyè, ó dáa, wọ́n tún ti pè padà. Network wọn ló ń dà wọ́n láàmú. So olóyè, ẹ mọ́ worry, ẹ ti gbìyànjú. So ní orúkọ àwọn tí wọ́n gbẹ́bùn kalẹ̀ lálẹ́ tòní, ẹ mọ̀, ẹ̀yin náà mọ̀ gba káàdì ₦800 torí ẹ gbìyànjú, ẹ rí mẹ́rin sọ. Tá bá ráǹfààní ẹnìkan tó bá tún fẹ́ pè sí, a máa fún ní ààyè. So ẹ dákun, WhatsApp nìkan lẹ lè láǹfààní láti pè sí tí màá ní láǹfààní láti gbé. So hello, hello.
08162942400, òun lámọ̀ kò sí o. Hello, ọ̀yá, ẹ̀sọ́ ẹlẹ́ẹ̀karùn-ún kí àsìkò tó lọ. Ẹ ti jẹ káàdì 800 báyìí.
A ṣe square nọ́mbà méjì tó parí pẹ̀lú five. A ní bí 25 la fẹ́ ṣe square rẹ̀. A máa mú two wájú. A máa fi multiply rẹ̀ pẹ̀lú nọ́mbà tó kàn lẹ́yìn two tó jẹ́ three. So á jẹ́ two times three, six. So five times five jẹ́ 25. Á jẹ́ 625. Ká ní 45 la times multiply. Á jẹ́ 4 times five, 20. 5 times five, 25.
Ó dáa, kí ni 95 square ní kánmọ́kánmọ́? Kí ni 95 square ó jẹ́ ní kánmọ́kánmọ́?
95 square máa jẹ́ 925.
925.
9,025.
9,025. Ẹ ṣe, ọpọlọ yóò ní dàrú. Ó dáa, ṣùgbọ́n lọ́sẹ̀ tó ń bọ̀, olóyè, tí ẹ̀rọ yín bá tún dá yín láàmú báyìí, ìní fún yín láǹfààní ẹlẹ́ẹ̀kejì mọ́. Ṣe ti gbọ́? Kẹ́ lọ́ wá network yín ṣe dáadáa. Ṣe ti gbọ́? Ẹ ṣe pọ̀ tẹ́ darapọ̀ mọ́ wa. Ẹ̀yin náà ti jẹ ẹ̀bùn yín, ẹ dẹ̀ mọ́ gbàwé ẹ̀rí pé ẹ̀rọ òṣirò tí ọ̀sẹ̀ yìí. So òun náà ni. Ẹ ṣe pọ̀, olóyè. A nígbàgbọ́ pé tún darapọ̀ mọ́ wa ní ọ̀sẹ̀ tó ń bọ̀. So ó dáa. So torí pé àkókò ti lọ púpọ̀, ibi báyìí ni a mọ̀ fi àdàgbà ètò rọ̀ sí lálẹ́ tóní. Lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ púpọ̀ ní ọwọ́ gbogbo àwa tí a darapọ̀ mọ́ wa lálẹ́ tóní o. Olóyè Sulaimon Yusuf, ẹ ṣé púpọ̀ tẹ́ darapọ̀ mọ́ wa, tẹ́ bá nífẹ̀ẹ́ sí tó náà tẹ̀lé bá fi sọwọ́. Olóyè Michael Ọláòtí, olóyè Tíámíyọ Abdulwasi, olóyè Joseph Ayọ̀mídé, olóyè Àánú Olúwapọ̀, olóyè Prince Victors, ìyáàfin Rafia àti gbogbo àwọn tó yẹ pé ẹ̀rọ mi ò gbé wá fún mi láti dárúkọ, tẹ́ darapọ̀ mọ́ wa, tẹ́ ń wò wá, tẹ́ nífẹ̀ẹ́ sí tó náà, tẹ́ náà bá wa fi sọwọ́. Àdúpẹ́ púpọ̀ ní ọwọ́ yín o. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n so ń gbọ̀wọ́ ẹ̀bùn eléyìí tí mo há fún àwọn tí wọ́n perégedé jùlọ ní alẹ́ tòní. So olóyè Matthew Ọlálẹ́yẹ, ẹ ṣé púpọ̀. Olóyè Kwam, ẹ ṣé púpọ̀ tí ẹ fún wa ní ẹ̀bùn tá fún àwọn gbọ́ wa. Táwa rẹ́ni tó fẹ́ sún gbọ̀wọ́ ètò náà láti fi mọ̀ ṣèwúrí fáwọn tí wọ́n ń pè wọlé, ẹ dákun, ẹ kàn sí mi, á dẹ̀ máa bá yín fi ẹ̀bùn yín, á máa bá yín fi jíṣẹ́ fún wọn. Kò pí dandan kójú ó tọ́ wáyé pé ìwé àbí nǹkan kan tẹ́yìn tí ẹ ń tà lẹ́fẹ̀ẹ́ fi mọ̀ ṣèwúrí fún wọn, ẹ á máa bá yín jíṣẹ́ fún wọn lágbára Ọlọ́run bá. Títí máa fi mọ̀ pàdé yín ní ọ̀sẹ̀ tó ń bọ̀, èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín, Gàfárì Lukuman. Ó dàárọ̀. Ìṣirò níṣẹ́jú kan. Tàbí ṣùgbọ́n nínú àwọn ìṣirò tó mọ́ ń roni lójú láti ṣe tàbí tó mọ́ ń ní àwọn èèyàn lára láti ṣe làwọn èyí tó bá ní nine nínú, pàápàá jùlọ tó bá já san nine. Gẹ́gẹ́ bí àpèjúwe, tí n bá ní 9994 times 9999, tàbí tí n bá ní 654 times 999. Bẹ́ẹ̀ ni, ẹ rí i pé àwọn ìṣirò yìí ó já san nine. Èrò wọn ni pé nine jẹ́ nọ́mbà tó tóbi, wọ́n máa ń sá fún. Ẹ̀wẹ̀, ẹ lè ṣerú àwọn ìṣirò yìí o, bóyá eléyìí ni tàbẹ́lẹ̀ kejì lágbárí yín láì lo ẹ̀rọ ìṣirò. Tẹ́ ẹ bá gbàgbé, lórí ìtẹ̀lé yìí, a ṣàlàyé fún wa o wípé tá a bá fẹ́ multiply bóyá 999 times five, ká dámọ̀ dára wa láàmú, òun náà ni pé ká mú nine alákọ̀ọ́kọ́ yìí, ká fi multiply five, yóò jẹ́ 45. Nine tó kù lẹ́hìn, ká kàn gbé wọn sí láàrin. So ti ọba wọn bó wá ní tí bá fẹ́ ṣe àwọn ìṣirò méjèèjì iwájú yìí lágbárí mi láì jẹ́ pé mo lọ ẹ̀rọ ìṣirò, ní tí mo ṣe náà ni pé kí ni o, ẹ́ 999 àkọ́kọ́ yìí, kí n yọ one kúrò ń bẹ̀. Ẹ pé tí n bá yọ one kúrò ń bẹ̀, kí ni ó kù? 99993, àbí? Ẹ̀ ń kọ́kọ́ kọ síwájú báwọn, màá máa yọ àwọn ìyókù tó jẹ́ sí yẹn, yìí máa wá yọ kó nu àsan nine kejì yẹn, yóò máa jẹ́ nine minus nine, zero, nine minus nine, zero, nine minus nine, zero, nine minus nine, zero, nine minus three, six. Ó yá, eléyìí náà ńkọ́? Màá kọ́kọ́ yọ one kó nu eléyìí, yóò kù 653. Ó yá, màá máa yọ 653 yìí kúrò nínú àsan nine yẹn, yóò máa jẹ́ nine minus six, three, nine minus five, four, nine minus three, six.
Àìpọ̀ rọrùn láti ṣe, ṣùgbọ́n ká lọ mọ̀ ipòfin yóò a mọ̀ lò tó bá jẹ́ pàṣán 9 yẹn ó bá dọ́gba ló ń kà pẹ̀lú nọ́mbà kejì tá a multiply rẹ̀ pẹ̀lú. Ẹgbẹ̀tẹ̀ bá ṣàkíyèsí eléyìí, digit mẹ́ta ni ọ̀. Àsan 9 yẹn náà, digit mẹ́ta ni ọ̀. A máa lò fi yẹn tó bá jẹ́ pé a bá lásán 9 ní digit márùn, tó yẹ pé tá a fẹ́ multiply rẹ̀ pẹ̀lú náà bá jẹ́ digit márùn bákan náà. Nínú ẹ̀kọ́ tó ń bọ̀, máa ṣàlàyé bóyá tá a bá ní àsan 9 tó dínkù tàbí tó lé sí nọ́mbà kejì tí wọ́n fún wa pé ká fi multiply rẹ̀. So ti yọ báwọn, ṣùgbọ́n ta ni ó mọ̀ sọ ń tẹ́sí eléyìí ó jẹ́ fún wa o? 4 6 7 8 9 times 9 9 9 9 9 lágbárí láì lo ẹ̀rọ ìṣirò. Ẹ lè gbé sí yín sábàlá ìrísí. Ó dìgbà.
Ìlàkàkà ẹ̀dá nínú ayé ò mọ níwọ̀n, iṣẹ́ lọmọ dúníyàn ń ṣe, kí á tó jẹ fún mọ̀lẹ́bí jẹ, kí á tó wẹ̀wù oge dárà ká má bàa ṣẹ̀sín láwùjọ. Láìsí àní-àní, ọmọ ènìyàn ń gbìyànjú. Ṣùgbọ́n kí ló dùn lẹ́yìn iṣẹ́ òòjọ́ ẹni bí ìsinmi ayọ̀ ojàre, pàápàá irú ìsinmi èyí tí ènìyàn ṣe nígbà tí ó ń gbádùn ètò tó láàmìlaaka pẹ̀lú àwọn mọ̀lẹ́bí rẹ̀. Háà! Jẹ̀lẹ́ńkẹ́. Ìdí nìyí tí mo fi ń mú ètò Alẹ́ Ìṣirò wá sétígbọ̀ọ́ yín bí ẹ kò bá tíì gbọ́ tẹ́lẹ̀. Ètò tí ó kó ẹ̀kọ́ kíkọ́ pẹ̀lú ìdárayá sínú ni. Ẹ ó máa pàdé Ọ̀jọ̀gbọ́n Gàfárì ọmọ Lúkúmọ̀nù, ògbóǹtagì onímọ̀ ìṣirò àti àwọn akẹgbẹ́ wọn níbi tí wọ́n ti ń fi ìṣirò dárà ní ìlànà àti àṣà Yorùbá. Àǹfààní wà fún yín láti pè wọlé ṣèbéèrè kíbéèrè tó bá wù yín nínú ìmọ̀ ìṣirò. Ìfigagbága wà fún àwọn akẹ́kọ̀ọ́ wa gbogbo. Ẹ sì tún ní àǹfààní láti jẹ̀bùn lọ́lọ́kan-ò-jọ̀kan nígbà tí ẹ bá perégedé níbi àwọn ìbéèrè tí a ṣe lórí ètò. Kedere lẹ́ ò máa wò wá lórí Facebook lálaalẹ́ Sátidé ní déédéé agogo 9. Èyí ìwọ náà ṣe látàárọ̀ tó ọ̀rẹ́ mi, àsìkò tó wà yìí láti jẹ̀gbádùn ètò Alẹ́ Ìṣirò. Alẹ́ Ìṣirò, ìsinmi dùn lẹ́yìn iṣẹ́. Alẹ́ Ìṣirò, tírélà ìmọ̀, àṣà àti ìdárayá.